Lóòótọ́, lọ́pọ̀lọpọ̀ nígbàgbọ́ wípé òótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí wọ́n ló ṣe. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa jọ yín lójú, mo dẹ̀ máa prove yín wrong wípé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe tí wọ́n ló ṣe. Wọ́n set it up ni, and I will come out with evidence.
Ẹ̀yin èèyàn, bàbá wa Awíkonko ti jáde sọ̀rọ̀ o. Wọ́n làwọn máa tú àṣírí bọ́n ṣe set Bàbá Ìjẹ̀ṣà up, pé kò Bàbá Ìjẹ̀ṣà, pé wọn ò ṣe bẹ́ẹ̀, pé lóòótọ́ lóòótọ́ wọ́n set wọn up ni. Ẹ wo, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Wọ́n làwọn máa tú àṣírí àwọn princess. Ẹ wo, ẹ wá gbọ́ gbogbo bí wọ́n ṣe sọ̀rọ̀ nínú fídíò yìí.
Wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ti dẹ́ṣẹ̀ tẹ́nìkan ò dárí. Bàbá Ìjẹ̀ṣà ti Láre Omíyinka ti ṣe tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ sì gbọ́dọ̀ rí ní tójú ẹnìkan ò rí rí. Bàbá sọ̀rọ̀, wọn ní ta lè sin ó gbè bí òṣèlégbò, wọn ní ta làbá tún gbè ń jàná bí ìbá ṣẹ̀ńtọ́ jẹ́ tiwa. Ẹjọ́ ìdẹ̀ ṣe tẹni ká mọ̀mọ́ dá. Gbogbo wa tá a súnmọ́ ńgbà náà adálẹ́bì kó tó di pé wọ́n gba béèlì ẹ̀ lákọ̀ọ́kọ́ tó wá wálé tá a láǹfààní àti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n, bò ló ṣe rí? Ó ṣàlàyé lẹ́kún. Mo ní wọn gbàgbọ́ oníṣẹ́mi náà tún gbà ń gbọ́, tèmi náà bá gbà ń gbọ́, wàhálà ni ọ, wàhálà dénú. Ṣùgbọ́n òye yé mi pẹ́lẹ́jọ́ sàdídùn wí. So nígbà náà mo jáde, mo ṣàlàyé bí nǹkan ṣe rí. Àwọn kan gbàgbọ́, àwọn kan ò gbàgbọ́. Pé bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, àwọn èèyàn, ẹ̀ka lẹ́sà, ẹ̀ka lẹ́mà, mo kí gbogbo yín káàbọ̀. Bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, àwọn èèyàn kan gbàgbọ́, àwọn èèyàn kan ò ní gbàgbọ́. Kẹ́ ẹ forí dólẹ̀, kẹ́ ẹ tàkìtì, àwọn tí ò ní gbà ò ní gbà. Wọ́n á ní ẹ̀ ń parọ́ náà ni, ẹ̀ ń tanra yín náà ni. So kó tó di pé ó ní last court, ó dẹ̀ sọ ńgbà náà pé ká máa bóun gbàdúrà kí ẹjọ́ òun ó jẹ́ àre nílé ẹjọ́ ilé tó ń lọ yìí, ńlágbára Ọlọ́run, àrè ni ó jẹ́. But unfortunately, wọ́n ní kí Bàbá Ìjẹ̀ṣà lọ sí ọgbà àtúnrọ. Ó lọ, ó dé láyọ̀ àtàláfíà. Tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé látìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti dé, mi ò wá jáde láti wá sọ̀rọ̀ kankan pa ẹ̀, because mi ò rí topic kankan tí mo fi lè wá sọ̀rọ̀ nípa rẹ̀. Mi ì rí reason kankan tí mo fi lè sọ di content lábẹ́ bó ti súnmọ́ mi tó. Mo rí nírìí pé ẹni need privacy, ó nílò láti bójútó ara ẹ̀. Báwo ni yóò ṣe dàpọ̀ mọ́ àwùjọ padà? Báwo ni iṣẹ́ rẹ̀ ò ṣe ní dìṣẹ́? Báwo ni ó ṣe láǹfààní láti padà sẹ́nu iṣẹ́ ẹ̀? Eléyìí lọ́jà àkọmọ̀nà tèmi nígbà náà. Ó rà ń pé network Facebook yẹn orí bákan bákan, ó rà ń pé ó ti padà. So eléyìí lọ́jà àkọmọ̀nà tèmi. So eléyìí lọ́jà àkọmọ̀nà tèmi. Mọ̀dẹ̀ ń bá gbàdúrà, ó sọ fún mi pé ó ń ṣe àwọn track kan, ó lè send ẹ̀ sí mi. Mo dẹ̀ bá pín bí mo ṣe lè pín. So later, bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, comment àwọn èèyàn, mo fi mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà lọ sórí program Bíọ́lá Adébáyọ̀. So èpè wá pọ̀ jù, èpè pọ̀ jù here and there. Èpè ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún Bàbá Ìjẹ̀ṣà láàrin bíi 1,000 comments, 900 plus ní ṣépè fún ni wọ́n fi ń ṣe ẹ̀yẹ́, ni wọ́n ní kò mọ̀ ń tọ́kàn. Ojúgbà mi ti mọ̀ jáde kó ń bẹ̀, because èmi náà wò pé kí n Bàbá Ìjẹ̀ṣà ń wá bí interview. Tẹ́mi bá ronú ro pé interview necessary ni, mo jẹ́ kan náà àwọn tí ó sọ fún Bàbá Ìjẹ̀ṣà wípé ẹgbẹ́ wa ṣe interview tí ò sì ní lórí ọ̀fẹ́ àti reject ẹ̀. But mo ń wò wípé ntọ́pọ́n sún kàn kọ́ nìyẹn. Ok, Ṣé ẹ mọ̀ wípé ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí òun lọ̀rọ̀ ń dùn, ẹni tí ọ̀rọ̀ ń dùn lọ̀rọ̀ ń ká lára? Lọ́pọ̀lọpọ̀ gbà, bẹ́ẹ̀ èèyàn méjì bá jà, àbọ́kọ àtìyàwó bá jà, tẹ wá fẹ́ lo maturity wípé kó má bàa dàbí embarrassment pé àkáyẹ̀sẹ̀ mọ́ sọ pé kọkùnrin ọmọ rojọ́, especially tọkùnrin yẹn bá ti ju ẹni tó fẹ́ dájọ́ lọ. Ẹ wàá sọ pé ẹ̀yin méjèèjì ẹ má wulẹ̀ rojọ́, ṣùgbọ́n yóò wù kọ́ máa dájà lẹ̀ láàrin yẹn. Dákun torí Ọlọ́run, ẹ yanjú ẹ̀ láàrin ara yín tùbí nùbí. Inú ó máa gbé Táyé àti Kẹ́hìndé láti sọ̀rọ̀, inú ó máa gbé ọkọ àtìyàwó yẹn láti sọ̀rọ̀, because wọ́n wo pé ẹni tí ń sọ̀rọ̀ yìí, òye tí ń dùn àwọn, tí ń bà àwọn, tí ń fàjà láàrin àwọn kò yé ẹni yẹn. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ẹjọ́ ìyàwó mo gbọ́, ẹ̀gbọ́n jù mí lọ, àbí ọkọ ìyàwó jù mí lọ. Ìyàwó ti ní láéláé kò sẹ́ni tó lè bẹ òun ní gbà nǹkan ó tiẹ̀ ti ń lọ gan kí n tó béèrè pé ìyàwó ta lẹ́ni yẹ. Wọ́n á sọ fún mi pé ìyàwó ẹni báyìí ni ẹni yẹn wá jẹ́ ẹni tí mo fẹ́ràn. Wọ́n á ní kán bá ń pè padà. Pípè tí mo pè yín, ò pè yín láti change mind yín o. Ó ní kò sẹ́ni tó lè change mind òun, sáfẹ́ kọ́kọ́ ni òun pè yín láti change mind yín o, ṣùgbọ́n mo ní gbólóhùn méjì láti bá yín sọ. Ṣé ẹ bínú? Ẹ jókòó. Mo ní ǹjẹ́ lẹ jẹ́ gbà wípé kò sí nǹkan kan ta o? Ẹ ti bímọ méjì fẹ́ nìyí, bẹ́ẹ̀ bá jáde kó ń bẹ̀, ń bo lẹ̀ ń lọ gangan? Wọ́n ń bẹ̀ ní ìsìn ẹni rárá ẹ̀ nígbà ń sọ pé kẹ́ gbà sẹ́. Mo ní kí n béèrè pé bo lẹ̀ ń lọ, ọ̀dọ́ ta lẹ̀ ń lọ? Torí kò sọkùnrin tó gbádùn níta o. Àwa yìí náà rèé o, àgòsílẹ̀ tó gbádùn nínú wa kọ́ ló ń já gbádùn. Ìkọ̀ọ̀kan nínú wa lọ́kàn yàtọ̀ díẹ̀díẹ̀. We are almost the same thing, tàbí kí n sọ pé we are the same thing. Ntẹ bá rò pọkọ yín ṣe, tẹ rò pọ́ bá dìhun, ọ̀pọ̀lọpọ̀ nu wa ń ṣe ntọ́ bá dì jù bẹ́ẹ̀ lọ o. Kò sẹ́ni tó clean láàrin wa, kò sẹ́ni tó mọ́ láàrin wa. So musa pàṣẹ èdè obìnrin yẹn, ó sì ń sorí lenkan lenkan náà. Kò sí nǹkan tí wọ́n ṣe ju pé kí n release ẹ̀ lọ́mọ wá invite ọkọ ẹ̀. Gbọ́n ti dàgbà tó wọ́n jẹ́ mi. Mo wá ní mi ìfẹ́ jẹ́ kán rojọ́ wá. Mo ti wá rojọ́ tán, wá ní pé yóò dùn àwọn tí n bá jẹ́ káwọn sọ̀rọ̀. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ kalẹ̀, ẹnu mi ga. Mo fẹ́ lè sọ pé kán lé káwọn gan léyàwó wọn jọ náà, ṣùgbọ́n wọn ìbáyàn tú yìgì ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Níbi tí mò ń lọ náà padà sórí Bàbá Ìjẹ̀ṣà ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní gbé Bàbá Ìjẹ̀ṣà nínú tó fẹ́ sọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ń táwa rí bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí. N tó prompt mi wá sóde gangan ò ní wípé Bíọ́lá Adébáyọ̀ ó wá interview Bàbá Ìjẹ̀ṣà. Ńgbà tó interview Bàbá Ìjẹ̀ṣà, àwọn èèyàn wọ́n wá gbá Bíọ́lá Adébáyọ̀ mú, wọ́n fòúnjà sílẹ̀, wọ́n kó ìkúùkù bọ́ alápẹpẹ. Èébú òté èébú, èpè òté pè, àásán ọ̀tá asán. Béèyàn ọba láyà ń gbà míì, béèyàn ọba lọ́kàn ń gbà míì, kò lè dúró sórí social media yìí. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ọ̀pọ̀ nínú ẹ̀yin tẹ́ ń wò wá burú ju àjẹ́ ọ̀tá lọ. Bẹ́ẹ̀ bá dẹ́yẹ sí èèyàn báyìí, ilé ayọ́dẹ̀ sóńtọ̀ yàtọ̀ sí irú wa, irú wa tá a ti mọ̀ pójú ogun láyé, a sì ti mọ̀ pé ogun ayé kì í ṣe eléyìí téèyàn yọ̀ bọ́n sí, téèyàn yọ àdá sí, téèyàn yọ ọkọ̀ sí. Àti wá múra lẹ̀ pé àjọ máa kú papọ̀ ni, pé àwọ̀ ẹrú kan àwa pẹ̀lú ẹ̀ lájọ ń lọ. A ti rọ̀ yìí, especially mi, mo ti rọ̀ yìí. Wọ́n á sọ pé èèyàn rọ̀ yìí, èèyàn ti tá tán. Ẹ̀yin ọmọ ọ̀tà, gbogbo apápátá mò ń bá wí, gbogbo apápátá ni, including myself. Ó kàn jẹ́ pé èmi máa ń rí nǹkan with different perspective. So wọ́n tún gbá Bíọ́lá Adébáyọ̀. Bíọ́lá Adébáyọ̀ wà force láti jáde síta. Ẹ gbóhùn rẹ̀, màmá kan lọ jáde síta, oríṣiríṣi àwọn èèyàn lọ jáde síta tí wọ́n sọ̀rọ̀ pé why tẹ́ fi máa máa ṣépè fún Bíọ́lá Adébáyọ̀, why tẹ́ máa máa threaten ẹ̀, kí ló le tó bẹ́ẹ̀? Ó gbé Bàbá Ìjẹ̀ṣà wá, Bàbá Ìjẹ̀ṣà sọ tinú ẹ̀, ẹ gbà pẹ̀lú ẹ̀. Eléyìí ò túmọ̀ sí pé ẹni ẹlẹ́ni ti dáràn. Kí ló dé tí ìran káàró òjire a kì í consider nǹkan tí èèyàn kan bá ti ṣe tó dáa? Eléyìí tí ò bá wa lára mu, tí ò tẹ́ wa lọ́rùn yẹn ńlá máa sọ dogun mọ́tọ̀ lọ́wọ́. This same Biola Adébáyọ̀ has helped many people.
Òun ló gbọ́ ọmọ kan jò ní tí wọ́n fi sẹ́wọ̀n torí pé wọ́n lọ jáde ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló ti ràn lọ́wọ́, oríṣiríṣi àwọn èèyàn ló ti lọ sórí platform ẹ̀ tó ti help wọn. Yóò bá ọmọ káàárọ̀ òjíire bí ẹ̀ẹ̀rọ eléyìí tó ti ṣe sẹ́yìn kó tó fi jẹ́ pé kẹ́ ẹ tó ṣépè fún ẹ̀tẹ̀ tí kọ́kọ́ wá wò ó pé ọmọ yìí dẹ̀ ti ṣe ń tọ́ da sẹ́yìn o, ẹja dúró, ẹja ní sùúrù, ẹja fojú bòmí wò ó. Kí ni máa ń ṣàwa Yorùbá? Bí orin wa kan tá a kọ́ ń gbà ní èmi àti New Glory, kí ló máa ń ṣàwa Yorùbá gan tá a fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀ tẹ́ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá a fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀ tẹ́ síra wa. So Bíọ́lá Adébáyọ̀ jẹ́jẹ́ ẹ̀ ní lọ, kì í so oníjàngbọ̀n bí irú wa. Oníjàngbọ̀n lè mi by bat, wàhálà lọ́rọ̀ mi lọ́rùn jù. Ṣùgbọ́n Bíọ́lá Adébáyọ̀, very cool headed woman. She has the heart of helping people. Lóòótọ́, ó ní platform, ó dẹ̀ ń lo initiative ẹ̀, ó ń lo talent ẹ̀, ó ń lo ọgbọ́n orí ẹ̀, ó dẹ̀ ń lo resources ẹ̀. Platform tó ní, everybody, anybody ló ní grace láti wá sórí ẹ̀. I done something similar years ago, tíyàwó ẹnìkan wá sórí program mi tó fẹnu ara ẹ̀ sọ wípé ókè o, wọ́n pa ọkọ òun o, ọ̀nà tí wọ́n gbà pa ọkọ nǹkan lélẹ̀, ọ̀nà tán gbà pa ọkọ òun lélẹ̀ yìí ọ̀tán. Mi ò sọ ń sọ̀rọ̀ kankan lé o. Ó ń tán pè mí lábẹ́ aṣọ pé àwa méjì ló ní lọ́kàn o. Ó dárúkọ ẹnìkejì mi, Oríyọmí Hamzat, àtèmi. Pèsè ń bá ti dóun lóhùn, ó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat. Kì í ṣe láti lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat ní issue, but tí n bá ti dá lóhùn, ó túmọ̀ sí pé mo wà bias nìyẹn. Mo dẹ̀ sọ fún pé, "Madam, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi ò lè bá yín sọ o, sẹ́yìn gangan lè sọ nǹkan yín fúnra yín." And she said yes. Ó dẹ̀ sọ, kí lẹ fẹ́ ní tó ń fẹ́ lọ́dọ̀ ìjọba lélẹ́yìí, tó ń fẹ́ lọ́dọ̀ ọmọ Nàìjíríà lélẹ́yìí. That was all. Ni mo kẹran sí. Ẹni tí ò lè rìn nìkan gbé òun, ẹni tí ò sọ̀rọ̀ rí sọ̀rọ̀, àtòtò ń tata tata tó tó, ẹni tí ò gbé dé, ẹni tá a kálòlò, gbogbo wọn ṣépè fún mi. Èmi rèé lónìí o, they are nowhere to be found, torí pé ogun tí wọn ò mọ̀ ni wọ́n ń jà. The same thing tó ṣẹlẹ̀ sí mi gbà náà ń lọ ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀ nísìn. Ogun tá a wí fìmí lògbòlògbò ńgbà náà, ó fìmí, ó ṣèkí mi, ṣùgbọ́n gbà mo rántí ọ̀rọ̀ fi ni lògbòlògbò yín nínú, ọ̀rọ̀ gbóní jìgìjìgì yín nínú, kì í sí ọ̀rọ̀ gbóní jìgìjìgì gbé ni mi. Ọ̀rọ̀ yóò gbèmú jìgìjìgì ni o, yóò yìn mí nù. Ńgbọ́ bá gbòmú jìgì, yóò yìn mí nù, kì í ṣe pé yóò gbé mi mì, n ò ní kú sí i. So mo jagun ọ̀hún lájàyè. Àwọn tí wọ́n bá mi jà ńgbà náà, àárí wọn mọ́, torí mo sọ ńgbà náà pé wọ́n fẹ́ lọ bí kùrukùru, wọ́n wọlé bí ẹ̀kan òjò, wọ́n parẹ́ bí òṣùmàrè, wọ́n sì parẹ́ bẹ́ẹ̀. Torí Ọlọ́run o, Ọlọ́run tí gbé tí kì í gbè lẹ́yìn òsìkà, eléyìí nǹkan mọ́ bá wa, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà mọ́ bá wa. Now, so ńgbà tán wá déyẹlé Bíọ́lá Adébáyọ̀, làwa kan wá ní kò rí bẹ́ẹ̀, olórí ò gbọ́dọ̀ kú sípò ìkà. And majority ń tà mọ̀ nípa bàbá Ìjẹ̀ṣà, àwọ̀ sọ fún wa, a sì já mọ́. Ìwọ Ọlọ́run, kí ló ṣe network mi lórí Facebook báyìí? Ẹ dákun, torí Ọlọ́run, ẹ máa bá ń love, ẹ bá ń like lórí ilé Facebook, ẹ bá ń love, ẹ bá ń like. Facebook network is very very bad, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tàbí kẹ́yìn náà join wa lórí YouTube. Mo wà lórí YouTube presently. Ẹ join wa ní Awikonko TV lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, kẹ́ ẹ lè gbádùn wa ń bẹ̀. So ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu woman yẹn ká tó gbọ́ tẹnu Bíọ́lá Adébáyọ̀. Pápápá ni mo fẹ́ ṣe. Mo mọ̀ pé tí ń sùn, mo mọ̀ pé ó ti yẹ kẹ́sùn, mo mọ̀ pé ti fẹ́ sùn, ẹ má bínú.
Okay, very quickly. Ṣé ti rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé ó lọ sí orí platform Bíọ́lá Adébáyọ̀ láti lọ grant interview yìí? Mi kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀.
But mo wá rí i pé different people ni wọ́n ti ń gbé ní online, wọ́n wá ń jà ràn ìràn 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 káàkiri. And one of the things tí a lot of people tí wọ́n ń sọ ni wípé wọ́n ń blame Biola Adébáyọ̀.
Why?
Blaming her because wọ́n feel pé kí ló dé tó fi allow Bàbá Ìjẹ̀ṣà kó wá sórí platform ẹ̀ after tó jáde kúrò lẹ́wọ̀n láti wá grant interview, wípé nǹkan tó ṣe yẹn ò dáa, kò yẹ kó gbà, kò yẹ kó ṣe, kò yẹ kó mọ̀.
Kí ló dé? Bàbá Ìjẹ̀ṣà iṣẹ́ èèyàn máa ń.
Now, first and foremost, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Sorry láti break yín o. Now, ẹni kò yẹ kí wọ́n gba Bàbá Ìjẹ̀ṣà láàyè fún interview. Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sílé ayé ẹ̀ gangan? Ẹ ti lé olè pé kọ́sá, ó ti sá. Ẹni ojú tọwọ́ ẹ lé o ti jù ú lẹ̀. Ẹ tún lọ́lọ́ musẹ̀ fẹ́ pa ni. Ẹ lọ́sẹ̀ ifá tó ká tiẹ̀ ní ọ̀sẹ̀sẹ̀ yẹn, tàbí ká sọ pọ́ wá ṣẹ̀ṣẹ̀ yẹn, ó ti wá jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀, ó wá dé sẹ́ẹ̀fẹ́ kó gbélé ayé mọ́ ni, because kò yé mi rárá rárá.
Ṣe rí tí èèyàn bá ní platform bíi irú ti Bíọ́lá Adébáyọ̀ yẹn, kò lè decline anybody tó bá lọ bá wípé wá, mo fẹ́ sọ̀rọ̀ ní orí platform yẹn, not to even talk of bóyá ẹni tó tún jẹ́ senior colleague ẹ̀ ní inú tíátà, eré tí wọ́n máa ń ṣe nínú Nollywood. So reason tẹ́yìn èèyàn fi ń blame ẹ̀, I really don't know, because what is the point you blaming her that what bí ó ṣe allow Bàbá Ìjẹ̀ṣà kó wá grant interview ẹ, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó mọ̀ nǹkan nǹkan. Then number two, ṣé tó bá allow èèyàn pé kó wá grant interview, ṣé ó wà ní inú Bàbá Ìjẹ̀ṣà láti mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà fẹ́ sọ síta?
Àbí?
Àbí in this life, nǹkan tí wọ́n máa ń sọ ni wípé you have to be fair in whatever you are doing.
Àbó máa stop Bàbá Ìjẹ̀ṣà pé kó má sọ̀rọ̀ mọ́? Àbó máa fọwọ́ dí Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu? Àbó máa stop program? Why? Torí tí platform tiẹ̀ wà fún ni fáwọn èèyàn láti hear view wọn, láti sọ̀rọ̀ ẹnu wọn, ní tó bá ń jẹ wọ́n lọ́kàn. Kí n gbé wọn sọ èèyàn wá sórí program nísìnyí, kí wá expect ẹ̀ bọ́yẹ kí n stop ẹ̀ láwọn ibì kan? No, why would I? N tó fẹ́ sọ nìyẹn tí mo fi gbé wá. Kí mo fẹ́ stop ẹ̀ fún?
As in, wọ́n ní ẹ̀yin náà lẹ sọ pé agbọ́ ẹjọ́ ẹnu ẹnìkan dá àgbà òṣìkà. Ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹnì kejì, ká gbọ́ ohun tó fẹ́ sọ, because ọ̀pọ̀ ìgbà nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, a lot of Nigerians wọ́n jáde, wọ́n ní à ẹ jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà náà bọ́ síta kó wá sọ tẹnu ẹ̀ ká lè gbọ́. Side kan là ń rí, side kan là ń gbọ́. Ok, Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ jáde nìyẹn. Ó lè wò pé ok, different ways lòun fẹ́ fi ṣe, àwọn tóun fi pòun lè lọ bá kí wọ́n fóun ní audience lélẹ́yìí. So níbo ni Bíọ́lá, níbo ló ti jẹ̀bi nínú ìyẹn tó fi wá di pé wọ́n máa blame ẹ̀ pé ó ṣe allow Bàbá Ìjẹ̀ṣà?
I don't know.
Àbí ṣé òun ló ń sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu ni? Kò sọ̀rọ̀ sí lẹ́nu náà, ó kàn béèrè question ni, Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ń dáhùn. So ẹ̀yin èèyàn, kẹ́ tó máa blame anybody, ẹ máa wo bí situation yẹn ṣe jẹ́, kẹ́dẹ̀ máa sòótọ́. First lady yìí, látijọ́ tó ti gbé platform ẹ̀ jáde, ó ń ṣe dáadáa, but one tó jẹ́ pé nǹkan bá ti go funny, tí kò go the way tí àwọn Nigerians fẹ́, wọ́n máa dàbò olúwa ẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí.
God bless you, ma. Bẹ́ẹ̀ ìjọ téèyàn bá ti sọ nǹkan tí ò bá yín lára mu, tàbí tí ò jẹ́ mọ́ fíò yín, tàbí tí ò lọ sọ́nà bíi tẹ́ ẹ ronú gbà, ẹ máa jáde against ẹni yẹn ni. Bóńtọ̀ wọn ò bá lọ́kàn, ilé ayé ọ̀fẹ́ sùn. Ẹ ṣe bẹ́ẹ̀ fún Fúnkẹ́ Akíndélé. Ó wà forced láti sunkún sí i lọ́rùn lórí social media. Ó ń sunkún tí ń wa ẹkún mu báyìí, tí ń somi nímú bàlà, sunkún sí i lọ́rùn. Ẹ wá rántí mọ́ pé Fúnkẹ́ Akíndélé ti nu omijé tí ń nù rí. Ẹ rántí mọ́ pé Fúnkẹ́ Akíndélé ti múnú yín dùn rí. Ẹ ti wo àwọn iṣẹ́ tẹ́ ti rẹ́rìn lura yín dọ́kọ̀kọ̀ tó mú bànújẹ́ yín kúrò. Ẹ rántí mọ́ pé Fúnkẹ́ Akíndélé jẹ́jẹ́ ní lọ, kì í fàjàngbọ̀n, kò sí nǹkan kan tó kàn yín mọ̀ yẹn. Téèyàn bá ti ṣe nǹkan ẹyọ kan tí ò dáa tàbí tí ò bá yín lára mu, òun tàn ti dáràn. Àwa kan sì máa ń sọ wípé béèyàn bá sórí ẹyọ kan fún wa rí, tọ́wọ́ àṣẹ wá ń gbà míì, dáadáa kan ṣoṣo tó ṣe yẹ, ó borí ọ̀pọ̀lọpọ̀ aburú tó ti ṣe. Eléyìí láfi mọ́ jọ́jẹ́ wípé wàá ó ti ṣe dáadáa rí. Ẹ ń ṣàìdá síyàn náà ń gbà míì, èyí ó wá wo pé ẹni tó ṣe àìdá lónìí lè ṣe ń tọ́ da lọ́la, ẹni tó ṣe ń tọ́ da lónìí lè ṣe ń tí ò da lọ́la. Bílẹ̀ ayé ṣe wà nìyẹn, kò sẹ́ni tó clean láàrin wa. Ẹ̀yin gangan tẹ́ ń dájọ́ lórí social media, tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà, tẹ́ ẹ jẹ́ justice lórí social media, None of you is perfect, none of you. Ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ worst ju tàwa yìí lọ tàbí tàwọn tá ń discuss lọ, but still ẹ̀yin lẹ máa kọ́kọ́ jẹ́ni tí yóò kọ́kọ́ máa dájọ́ tàbí kọ́kọ́ ṣépè. Ìgbésí ayé yín ọ̀dẹ̀ dáa tó tẹ́ntẹ́ ń ṣépè fún. Ọjọ́ wo la fẹ́ lanú? Ọjọ́ wo la fẹ́ lajú? Ọjọ́ wo la fẹ́ láyè, la fẹ́ la làákàyè, la fẹ́ lo làákàyè wa? Ńjọ́ wo látò fàyè lẹ̀ fún fíìwù ẹlòmíì? Agbẹjọ́ ẹnìkan dàgbà òsìkà. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀, ẹ fàyè lẹ̀ fún another side of view. Máa ń jẹ́ kéèyàn kẹ́kọ̀ọ́, máa ń jẹ́ kéèyàn gbọ́n ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń gbégbé ayé mi gbà mo wà kékeré nu ni mo bá dàgbà ní mi fi gba gbogbo nǹkan gbọ́. Mo gbọ́dọ̀ kọ́kọ́ rò ó fúnra lára mi, máa gbé yẹ̀wò fúnra mi, bó ló ṣe rí bẹ́ẹ̀, só tọ́ bẹ́ẹ̀ sí ọ̀tọ́ bẹ́ẹ̀, sọ yẹ kó tọ́ bẹ́ẹ̀ sí ọ̀yẹ́ kó tọ́ bẹ́ẹ̀ sí bó ṣe yẹ kó lọ nìyẹn. Kí ni ìṣòro wa? Bíọ́lá Adébáyọ̀ ọ̀tọ̀ lẹ́ńtẹ́ nìkan kan lè against, kì í ṣe fracas, kì í bá yàn jà. Ẹni tó bá ti búyàn rí tàbí tó bá ti bá yàn jà rí láàpẹ àbó náà ṣe máa ń búyàn nìyẹn. Gbọ́n bá bú mi ní ìṣẹ́ lómi sọ pé báwo gbogbo náà ṣe máa ń búyàn nìyẹn. Ẹni tó yẹ kó bá ẹni tó ń bú mi wí, tàbí tó yẹ kó béèrè lórí kí náà ń bú mi sí, tàbí tó yẹ kó béèrè lórí kí lèmi ń búyàn sí. Yà ń bọ̀sibọ́sì, èmi ò kì í búyàn, èmi máa ń sọ tí èèyàn bá ṣe ni. Ẹ má jẹ́ ń gbà kókò yẹn, jẹ́ ń rọ̀nà ọ̀rọ̀ wúmà yìí.
Ti blame ẹ. Ìgbà tó gbé Bíọ́lá Òkè wá síbẹ̀ náà, ẹ blame ẹ pé ẹ̀ ṣe Máa gbéyàn wá tó wá ń tọrọ owó tó ń ṣe tó mọ̀.
Bùsọ́lá Òkè. Bùsọ́lá Òkè ló gbé wá ń gbà náà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi kàn padà sọ̀rọ̀ nípa ẹ̀ ni. Oríṣiríṣi àwọn èèyàn ló ṣépè fún Bùsọ́lá Òkè. Ẹlòmíín ní ìyà ni ó jẹ pa, ẹlòmíín ní ó lówó, ó dẹ̀ sọ pé òun ò lówó, ọlọ́sọ̀ hòtẹ́ẹ̀lì iye báyìí, ọlọ́sọ̀ hòtẹ́ẹ̀lì iye báyìí. Ẹni ìjà ọmọdé bá ní pé rẹ̀ lọ́kùnrin, ẹni ìjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin o, ẹ̀ ń bá yàn rí lọ́mọ aráyé ń pè lọ́kùnrin o.
Bọ̀ ẹjọ́ tó ti ń help àwọn èèyàn, tó ti lọ, tó lọ mú ọmọ wá láti Libya, tó ti ṣe different different ones, tó jẹ́ pé ẹ̀yin Nigerians ẹ like ẹ sọ pé ah, ó ṣe ṣe ń gbà yẹn. I don't know why tó jẹ́ pé Nigerians, a lot of you people, bẹ́ẹ̀ ṣe máa ń rorí, ó máa ń wà very very shocking.
Honestly.
It's like wọ́n gbẹ̀yàn lọ sí orí major kìíní sìn kó lọ ṣe interview, kẹ́ máa blame ẹni yẹn pé ó ṣe jẹ́ kó wá ṣe. You don't do that. And when it comes to Baba Ìjẹ̀ṣà, the truth of the matter is, nígbà míì òun náà lè fi pé bóyá tóun bá bọ́ sí online, tóun fúnra òun ṣe, ó lè má go far bóun ṣe fẹ́, ló ṣe bọ́ síta lórí platform Bíọ́lá. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi Abíọ́lá Adébáyọ̀ sílẹ̀ kó máa bá iṣẹ́ dáadáa ẹ̀ tó ń ṣe lọ, because tẹ́ ẹ bá ti wà léèyàn láyà jù ní Nàìjíríà yẹn ń gbà mí, ẹ kó láyà jẹ, ẹ jẹ́ kó feel bíi pé ah, nǹkan burúkú ló ń ṣe Whereas kò sí nǹkan kan tó ṣe tó wrong as far as I am concerned, I'm telling you.
O ti dẹ́ṣẹ̀ tó tán. Ah, reality ni now. Àwọn Boko Haram, àwọn sùnmọ̀mí lókè ọya, wọ́n sọ pé wọ́n rehabilitate wọn, wọ́n ń dà wọ́n padà mọ́ sọ́jà, wọ́n ń dà wọ́n papọ̀ mọ́ ọlọ́pàá, wọ́n ní wọ́n fẹ́ integrate wọn sínú society padà. Hambọ̀sibọ́sì ẹni tó ní human feelings, ẹni tó lọ́pọlọ, ẹni tó lẹ́bùn, ẹni tó ti lu ẹ̀bùn ẹ̀rí, ẹni tẹ́ ti enjoy ẹ̀rí. Bẹ́ẹ̀ ṣe máa ń frustrate life àwọn èèyàn míì nìyẹn tán fi lọ máa gbẹ̀mí ara wọn. Wọ́n wá gbẹ̀mí ara wọn tán, ẹ máa sọ pé ẹ à ìbádẹ̀ tí ṣe tó to that length o, kò yẹ kó gbẹ̀mí ara ẹ̀ náà o. Frustration yín ni, ẹ fẹ́ gbọ́ tẹnu ẹ̀ náà o, ẹ fẹ́ gbọ́ tẹnu ẹ̀. Ah, ṣẹfẹ́ kẹ̀yìn ó kú ni. Kálukú wa ló ní nǹkan tó ń là kọjá lójoojúmọ́. Ẹ má fọkàn sí pé Awíkonko rí báyìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé mi ò ní là kọjá tèmi? Dọ̀sí mi pé mi ò wá ní tó ń dùn mí lábẹ́ aṣọ. Kò sẹ́ni tó clean láàrin wa. Ẹ fẹ́ ká máa package ni, package wèrè wo? Kálukú ló ní tó ń jó lábẹ́ aṣọ náà. Kò sẹ́ni tí ò lábùkù ara tiẹ̀ lára, kò sẹ́ni tí ò ní nǹkan tó ń dùn. Ọlọ́run tí ì dẹni tí ò ní tó ń dùn. Ẹ rí ìbéèrè lọ Dangote, ẹ béèrè lọ Mike Adenuga, ẹ béèrè lọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá bóyá àwọn ò ní nǹkan kan tó ń dùn rárá rárá. Ẹ béèrè lọ wọn kan sọ pé náà àwọn dùn láti bẹ̀rẹ̀ ayé àwọn títí dọjọ́ orí wọn nísìn. Ẹja take life easy now. Ilé ayé ò le. Ẹ má jà bá yé àwọn èèyàn jẹ́. Frustration ló máa ń tí àwọn èèyàn tán fi ń gbẹ̀mí ara wọn.
Kò sí nǹkan kan tó ṣe tó wrong nípa pé ó gbé Bàbá Ìjẹ̀ṣà síta. Now, to you all, it's left to you nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ perceive Kò sí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Bóyá máa gbàgbọ́.
Ṣé rí kí èèyàn kó wé àwíjàre láti èní di ọ̀la, ẹni tó máa believe á believe, ẹni tí ò ní believe ò ní believe. Do you understand it?
Bẹ́ẹ̀ni.
Side of story tiẹ̀ ló ti bọ́ síta tó sọ yẹn.
But èmi máa wá mú evidence jáde láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé n tí bàbá Ìjẹ̀ṣà sọ, bóyá rọ́ ni, bóyá òótọ́ ni. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko máa mú evidence jáde, á dẹ̀ máa analyse ẹ̀, tẹ́ fi máa tẹ́yìn náà fi máa gbà wípé lóòótọ́ àti lódodo, ó dáa láti máa farabalẹ̀ fún àwọn èèyàn láti sọ ìrònú wọn tàbí láti sọ ohun tó wà lọ́kàn wọn, ẹ̀dùn ọkàn wọn. A kàn máa pa mùrà mẹ́lòmíì lára, a kàn bá ilé ayé ẹlòmíì jẹ́. Ṣé gbogbo ohun tẹ́ ń fẹ́ ni pé kí bàbá Ìjẹ̀ṣà ọmọ jáde síta mọ́ rárá? Orin tó ṣe, èèyàn mélòó ló lọ bá wò lórí YouTube? Dọ̀símì pómi àánú ojú wa, àwa Yorùbá ti gbẹ pẹ̀. Tó bá dẹ̀ ti ṣẹ̀ kan, tó bá ti ṣẹ̀ṣẹ̀ kan báyìí nísìn, tàbí tá a bá ti rò pọ̀ ṣẹ̀ṣẹ̀ kan báyìí nísìn, ká dẹ̀ lọ pa lókù, tàbí kọ́ lọ parẹ́ lókù, kọ́ lọ sígbà wà wò, torí ọ̀rọ̀ ilé ayé wa ò yé mi mọ́.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbàgbọ́, ẹ gbàgbọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbàgbọ́, ẹ fi sílẹ̀.
Kẹ́dẹ̀ mọ́ bá láì fún yín lọ.
Ẹ má rope ẹ̀ mọ́ Abíọ́lá Adébáyọ̀ lọ́rùn. Do you understand? Ẹ má rope ẹ̀ mọ́ Abíọ́lá Adébáyọ̀ lọ́rùn. And right now, personally, advice tèmi máa fún Bàbá Ìjẹ̀ṣà ni pé as it stands, à ń grant interview ni o, à ń ṣe gbá ni o, à ń ṣàwo ni o, kó jẹ́ kó mọ̀ ń bẹ̀, because tọ́lọ́n bá ti téèyàn bá ti rí ilé ẹkùn báyìí tó wọbẹ̀, tó dẹ̀ jáde láyọ̀ àtàlàáfíà, ọpẹ́ dẹ̀ ló yẹ kó dá. Nísìnyí, bó ṣe máa move forward in life, bí ilé ayé ẹ̀ dẹ̀ ṣe máa dá ló yẹ kó máa wá. Kò tún ṣe pé kó máa lọ káàkiri ń pé àwọn tún sì fẹ́ wí àwíjàre, ó tún sì fẹ́ káwọn Nigerians. There is no need to prove anything to Nigerians anymore at this stage. Personally o, that is what I believe, because kéèyàn sọ látẹ̀ní dọ̀là náà, everything everybody bá máa believe no believe. Bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń sọ tó yìí sìn, kò sí a lot of people nínú àwọn Nigerians wọ̀nyí tí wọ́n believe pé òótọ́ ló ṣe nǹkan tán ló ṣe.
Now, lóòótọ́ lọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Ìjẹ̀ṣà ṣe kinní ọ̀hún gan, bàbá Ìjẹ̀ṣà ti jẹ̀yà ẹ̀ṣẹ̀, ó ti jẹ̀yà ẹ̀ṣẹ̀.
Ó ti jẹ ìyá iṣẹ́, kí ló dún kù?
God bless you, bàbá.
Tẹ bá ṣàkíyèsí ìbílẹ̀ nìkan rí ní Ìjẹ̀ṣà, she started talking as if pé kò tí ì tẹ́ Ọlọ́run.
Ẹ ó fẹ́ kàn pa ni, kò fẹ́ kó jáde mọ́ láéláé.
Ìfá ìgbà yẹn gan, ìgbà òun fúnra ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún Yọ̀mí, mo ní nínú this girl, ó ṣe mo mọ dáadáa, àjọṣe campus queen ni o. Mo wà lára àwọn tó jẹ́ kí TK gan fi sínú campus queen TK. Mo ní this girl ṣe convince mi pé ṣe lòun set Ìjẹ̀ṣà up. The fact that ó padà jáde lẹ́yìn tí èèyàn jáde látẹ̀wọ̀n tó di jìyà iṣẹ́, ó ní nínú tó pàpà lọ sọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó sọ, ó mì pé ṣe ló set ọmọkùnrin yọ.
God bless you, baba.
Ó yẹ kó ń fún lẹ́wọ̀n gbére.
God bless you, baba.
Ọ̀rọ̀ ẹ̀ jáde.
All right, baba. Yes. Àwọn èèyàn lé. Hello, ma.
Hello, sir.
Ẹ káalẹ́ ma.
Yes, sir. Hi, Chief Awikonko.
Èmi mà ti gbọ́ tí èmi ọmọ jíyan.
So, ẹ jẹ́ kí n quickly lọ torí mo mọ̀ pé lot of people ló fẹ́ sọ̀rọ̀ lórí kìíní. Ṣé rí, ẹ ṣì máa tún ọ̀rọ̀ yìí ṣe, ẹ ṣì máa tún ṣe lẹ́ẹ̀kan sí.
No, program wà lórí ẹ̀.
Àwọn kan wà tẹ́ ẹ̀.
Program wà lórí ẹ̀ lọ́la. Mo ní fídíò tí mo fẹ́ lò. Bẹ́ẹ̀ ni.
Yes, so but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín tẹ́ ẹ mọ̀. Ẹ̀rù ń ba àwọn princess because in the process of doing the case, àwọn àṣírí kan gan tú síta lórí ọ̀rọ̀ àwọn obìnrin yìí. Ṣẹ́rí, there is what we call the judge and the jury, but we still have the court of public opinion. And most of them, they are afraid of the court of public opinion at this stage. Gbogbo èyí tí wọ́n ń bá Bíọ́lá jà yẹn, ẹ̀rù ń bà wọ́n ni, because wọ́n ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan máa máa tú jáde ńsìn táwọn èèyàn máa máa béèrè. Please, gbogbo èèyàn ọmọ Nàìjíríà, I'm a mother, okay? But this man, when you do the crime, you have to do the time, okay? And Baba Ijesha actually did the crime and he actually did his time. He's already an ex-convict. Ọlọ́run ṣàánú ni. But nobody can stop him from talking or saying his own.
And ṣẹ́rí n tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé especially lórí ọ̀rọ̀ Bọ́lá yẹn, ó nílò àti bẹ̀ wọ́n. Ẹ mọ reason tó ṣe nílò àti bẹ̀ wọ́n?
Okay.
Because she knows the extent these ladies can go. Awíkóńkó ẹ̀yìn ò kì í ṣe Bọ́lá. Ọmọ yẹn mọ nǹkan tójú ẹ̀ rí. She knows the extent this lady can go. They are evil. Some of them pimp girls. Some of them, they can go to any extent, and unfortunately náà, fan base wọn náà ló náà fi ń build followers ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So òun dẹ̀ lẹ ṣe máa rí pé dark man ni àbí very dark man àbí kí ni wọ́n ń pè é, òun yàtọ̀ sí wọn. Ìyẹn ti di ẹ̀hànà mọ́ wọn lọ́wọ́ because ìyẹn ò ló fan base wọn. So wọ́n bẹ̀rẹ̀, wọ́n kàn ti fi sílẹ̀ pé wèrè lélẹ̀ kó máa ṣe tiẹ̀. Ẹ̀rí ń pé tí ìyẹn bá sọ̀rọ̀, kò sí nǹkan kan tán lè ṣe. Mi ìwà mọ̀ nǹkan tó fẹ́ ṣe fáyéfẹ́lẹ́ báyìí. Ẹ máa rí pé wọn ò lè sọ̀rọ̀ sáyéfẹ́lẹ́ because Ayéfẹ́lẹ́ ò jẹ́ lọ́dẹ̀ wọn under wọn. But ọmọ yìí ní pé gbogbo business ẹ̀ náà bó ṣe ń ṣe through wọn náà ni. That is why she just have to listen to them. And ṣe mọ̀, Ìyábọ̀ in particular, about her children, she is here to protect her children. Why didn't she protect that girl? Ṣe mọ̀ pé criminals ni àwọn princess yẹn and co? Because ṣe mọ̀, there is court of public opinion. Ó ń sọ̀rọ̀, ṣe mọ̀, ó máa máa janra mọ́lẹ̀, ó máa máa sunkún, ó máa máa ṣépè. Kì í ṣe ariwo, kì í ṣe ẹkún, kì í ṣe emotion, but àwọn èèyàn náà máa need àti jókòó àti ro many things. One, ṣe rí, ó need àti build case. Ìgbà tó dẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó ní score àti settle pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà tó gbé ẹjọ́ ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní, well, gbogbo nǹkan tó mú wá síta yìí ó ń kó wà very light. Ó ń pè without evidence they can't prove this man did anything. And ẹ máa rí pé òun ni wọ́n ṣe set man yẹn up. It was a premeditated case. In no country anywhere in the world, kò yẹ yín, òun lèèyàn máa ń ṣe facilitation, solicitation of a minor to set a man up. In fact, ìyẹn gan ó ti sọ wọ́n dẹlẹ́wọ̀n. Ṣe rí, ní anywhere in the world, wọ́n máa lo àwọn ọlọ́pàá obìnrin tó jẹ́ pé wọ́n jẹ́ adult, but wọ́n á pretend pé ọmọ kékeré ni wọ́n tí wọ́n bá fẹ́ mú predator, sexual predator or something. In nowhere in the world ni wàá lọ lu ọmọ kékeré. So gbogbo yẹn ó jẹ́ pé máà ní sọ pé máà yẹn náà ò ní lọ́wọ́, kò yé yín?
Ó yé mi.
Because ẹni tá a kọ́ níkà tó ṣeun náà ní tiẹ̀ lọ́wọ́ ni. But ń pé ẹ pé ṣé ẹ mọ̀, even kọkùnrin kó wà kó pé ń pé kó wá sílé ẹ nítorí o fẹ́ fìyàwó ẹ mu, kó end up nínú bedroom ẹ, kò ní mọ nǹkan tó máa sọ, even tí ò bá ní. Tẹ́ bá wo picture yẹn, wọ́n fi ọmọ yẹn set ẹ̀. Abiamọ tó ń bá jẹ́ abiamọ gidi, abiamọ gidi ò ní ever ṣerú nǹkan báyẹn. Báwo lẹ ṣe máa fi ọmọ kékeré tẹ máa fi síwájú olóńgbò ń pé kólóńgbò máa gbé jẹ́ nítorí pé ẹ ní score àti settle pẹ̀lú máa yẹn? You understand?
Ó yé mi mà.
So some of us, we didn't see anything. Ó wà irritable, gbogbo ẹkún tí wọ́n sun yẹn and everything. There is court of public opinion. Tẹ́lòmí ò bá sọ̀rọ̀, táwọn fans wọn bá ń sọ̀rọ̀, well, ariwo ní gbogbo yẹn. And oúnjẹ lẹ́ ṣe rí pé up till now, wọn ò mú man yẹn fún rape. Because when they went to appeal it, they saw all these things were like a kind of setup. Ṣe rí bí man yẹn ṣe wà, tó bá ní very good lawyer, òun gan lè pe gbogbo wọn lẹ́jọ́ ń sìn. Tó bá ní very good lawyer, òun gangan ó lè pe gbogbo wọn lẹ́jọ́ ń sìn. Ọ̀tá bá rí ẹni tó fẹ́ dìde lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ó lè kọjú ìjà sí gbogbo àwọn princess and co yẹn for using that girl, because that is what they call solicit, wọ́n solicit ọmọ yẹn just to set a man up ni.
All right, ma.
You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni, ma.
And ṣe ẹ̀dẹ̀ mọ́ nígbà táwọn ọlọ́pàá tí wọ́n need evidence, wọ́n sọ fún wọn gbogbo nǹkan tó mú wá yìí kì í ṣe evidence. Ẹ béèrè lọ́wọ́ princess, wọ́n ní ọmọ yẹn ń pé wọ́n rí tí wọ́n já ìbálẹ̀ ẹ̀, ń pé kì í dẹ̀ ń ṣe Bàbá Ìjẹ̀ṣà. Kí ló dé tí princess ò face àwọn gateman ẹ̀ yẹn àti the other guy tó bá ọmọ yẹn sùn? Ṣebí nǹkan burúkú náà wọ́n sì ṣe fọ́mọ yẹn. Kí ló dé tó jẹ́ pé kò pursue case àwọn méjì yòókù?
Sáwọn yẹn date ẹ̀ ní, ṣé girlfriend wọn ni sọ wá wọn lọ lé níbo náà ti bá sùn?
Ah, ah. Ṣebí inú ilé ẹ̀ ní under ẹ̀, òun ló yẹ kó protect ọmọ yẹn, kó pursue case àwọn méjì yẹn. Ọ̀ndẹ̀ ni mo ṣe sọ pé ẹ need, there was this thing, ẹ lọ wo orí kinní.
Yomi Fabiyi just brought out something. I saw it. I don't like the guy because Yomi náà ní tiẹ̀ bọ́ ṣe mọ̀. I need àti gbọ́ sùn ká gbọ́ òsì.
Bẹ́ẹ̀ni.
You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni ma.
So gbogbo èyí tí wọ́n ń ṣe yẹn, they are just harassing, intimidating and blackmailing Biola Adebayo.
God bless you.
In fact, me really know anything about that lady. But lánàá, I needed to go and look at that page and she gained one fan. So Biola, if you are hearing this, you are gaining more fans. So please don't give up wherever you are.
Bless you. God bless you.
Keep doing what you're doing.
God bless you, ma.
Kò sí tí àjẹ́ ọ̀run kankan ò bá ti lè pa ẹ́, àjẹ́ ayé kankan ò lè pa ẹ́. Kò sí team kankan, kò sí cultist kankan, kò sí queen mother kankan, kò sí anybody because kì í ṣèyàn kankan ló rán ẹ wá sáyé.
Bẹ́ẹ̀ni.
Keep doing what you are doing.
Thanks so much, ma.
All right, sir.
Ó dàárọ̀ ma, yes ma.
Yes, sir.
Well, àkàndọ̀rọ̀ agogo, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ o. Mo appreciate gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ètò yìí. Mi ní wáyé tí o. Ẹ jẹ́ kí n sáré wo comment àwọn èèyàn mi, as in lórí YouTube. Ẹ wọ́n ní minor ní minor ní abèrè certificate wọn ò mú jáde. Mi ò ní pick ọmọ o, mi ò ní pick ọmọ, ẹjọ́ o, mi ò ní pick ọmọ o. Òtítọ́ korò. Ẹnìkan ra sticker fún mi nísìnyí, Mr. Ifaniyi Ògúnlọlá. Ògúnlọlá o, àwòyánu ní. Ẹ̀yin ò kí ń ṣe sọ Ògúnlọlá o, Ifaniyi Ògúnlọlá lè yìn. God bless you, sir. Now, níbi mo fẹ́ sọ̀kalẹ̀ sí leléyìí, àṣírí tó wà lẹ́yìn setup Bàbá Ìjẹ̀ṣà, fídíò ni mo fi máa establish ẹ̀. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó jí wa sí mọ́lẹ̀ àlàyé. Tí n bá ṣòwò ẹ̀ fún bí kò ní make sense. Ẹ jẹ́ kí n establish ẹ̀ gangan, kẹ́yìn náà wá wo ohun tó ṣẹlẹ̀, kẹ́ mọ̀ pé lóòótọ́ àti lódodo wọ́n set Bàbá Ìjẹ̀ṣà up ni. Lẹ́yìn eléyìí, òun tó sinmi lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé òótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí wọ́n ló ṣe. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa jọ yín lójú, mo dẹ̀ máa prove yín wrong wípé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe tí wọ́n ló ṣe, wọ́n set it up ni, and I will come out with evidence. Ṣé ìbínú ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Bíọ́lá Adébáyọ̀, ọmọ ọlọ́mọ tẹ́ fẹ́ frustrate ilé ayé ẹ̀ pa látàrí pé ó gbé Bàbá Ìjẹ̀ṣà wá sórí program lẹ́ni ẹlẹ́ni kan lọ́kànkan lọ́kànjàngbọ̀n lọ́kànkan jẹ́gbọ́n sí. Ẹ̀já tèkì nǹkan yín sí ilé ayé o. Facebook yóò mínú mi dùn o. Ẹ ra sticker fún mi lórí YouTube o. Kí ló dé sí mo sẹ́yìn ni? Ẹ ra sticker fún mi. Nbí tẹ́ tí wò mí yẹn máa rí dollar sign bẹ́ẹ̀, click lórí ẹ̀, yóò gbé lọ síbi tí sticker wà, àti ibi tẹ́ bá ti rí share, ẹ máa rí ń bẹ́ẹ̀, ẹ click lórí ẹ̀. Ẹ ra sticker fún mi, ẹ dákun o. Epo ni mọ̀ ń bọ̀ nù, 1,300 lára lítà epo kan o. Ìléyìn òdẹ sọ pé kẹ́ ẹ sọ pé ẹsẹ̀ bẹ́ẹ̀ lẹ dìbò fún Bọ́lá Tinubu, ta làbá dìbò fún? Sáwọn wèrè tó lù ti Nàìjíríà náà látún dìbò fún padà. Come 2027, Bọ́lá Tinubu náà ni. Nítorí wàá kálukú kálukú ọ̀sọ́ o. Mi sọ máa lé o, yọ parí ọdún 8 rẹ̀, yọ dẹ̀ ṣe ń tọ́ da ìwọ̀nba bí tọ́ bá dé, káwọn èèyàn kan mọ̀ dá padà sẹ́yìn. Epo wọn nǹkan nǹkan eléyìí ìṣẹ́jọ́ Bọ́lá Tinubu o, aṣọ tẹ̀ out padà ńgbépọ̀ náà ti wálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó mu wọn gbogbo alájọmọ̀. God bless you. Ẹ má bínú, campaign fẹ́ nìyẹn kan ò mọ̀ sọ reality ni o.
Hello everyone, good day to you all. This is an apology video to everyone that
Can you imagine? Biola wà first láti ṣe apology video. Mr. Èmi ò lè mọ̀ kí àwọn tó ra síkà fún mi o, ẹ̀yin tó kù ọ̀rá o, ẹ jẹ́ n kí wọn o. Ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́, ó téńté ò téńté, inú egun ní ń lọ. Ń bá àwọn kan tiẹ̀ ṣèrà mi ní wáyé tí o, mi ní wáyé tí ẹ̀yin tẹ̀ ń ra síkà fún mi o. Ẹ ní mo bànújẹ́ o, Mo lè stop program nítorí wọn o. Reality ni. À ń gbádùn yín lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe. À ń gbádùn yín ò sì ra epo sínú generator. À ń gbádùn yín ò ra credit fún wa o. À ń gbádùn yín ò ra data o. So ẹ jẹ́ n sáré kọ́kọ́ appreciate àwọn tó rà fún mi yìí o. Reality ni. Ẹ ń bá wù kọ́ rẹ́rìn, ẹ fi mí rẹ́rìn, ẹ fi mí ṣe ẹ̀yẹ kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan rú wa. Reality ni. Ẹ ń bá wù kọ́ rẹ́rìn. Solotech, God bless you, sir. Mi ò ní wáyé tì. Talk team, God bless you, sir. Mi ní wáyé tì. Mr. Ogungbe Olúwaṣẹ́gun, God bless you, sir. Thanks so much, sir. God bless you. Ẹ̀yin náà ra sticker fún mi, à ń gbádùn yín nìkan ò tó. Iṣẹ́ tá à ń ṣe olówó oṣù kò sí láfẹ̀yìntì. Yorùbá sì ní iṣẹ́ tí olówó oṣù tí ọ̀la, iṣẹ́ tí olówó oṣù yìí láfẹ̀yìntì. So lórí ẹ̀ náà lẹ́tọ̀ọ́ máa ṣépè fún lúwa rẹ̀. Ẹ̀hẹ́n, ẹnìkan tún ti rà fún mi. Mr. Adéfẹ́mi Adéwọyìn, mi ní wáyìntì bẹ́ẹ̀ ni mo ṣe ẹ̀ ní mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Bíọ́lá Adébáyọ̀. Ẹ máa ra sticker fún mi, ẹ ra sticker fún mi. Epo wọn, data wọn.
Feel so offended. I'm so sorry. I apologize. What happened is when Baba Ijesha just came back from prison, he told me he was back, and I asked him, "Do you want to do an interview to apologize or to clear the air so that you can continue your life?" And he said no, that he wasn't ready. He had
Yes, bóyá sọ fẹ́mi náà ń gbà náà nu, ó lóun ò tí ready fún interview kankan. Mọ́dẹ̀ yọ̀ǹda ìdìgbà tó bá wù ú lọ́kàn tó fẹ́ ṣe interview. Àǹtẹ̀mí bá fẹ́ interview ẹ̀mí ní. Last Naija Don, God bless you, sir. Ẹ ní wàá tẹ́ ẹ̀ náà tí bàbá, God bless you.
Some things that he's doing now. And I said, "Okay." I didn't ask him again until he called me last week to tell me that, okay, now he's ready for an interview, that he wants to go to Chude's place, Kola Olawuyi, Oriyomi Hamzat, Ayefele, that these people have been calling him, that, but he decided that he wanted to do it with me first. And I said, "Oh, thank you for the honor. No problem, sir." So I had the interview and that was it. I thought I was just an interview.
Kò ṣe interview pẹ̀lú èmi àbúrò rẹ̀ first o. Bíọ́lá Adébáyọ̀ ló ṣe pẹ̀lú ẹ̀ first o. Ọ̀kàrí o.
My role is to interview him, hear what he has to say. I thought he would apologize, but he did not do so.
Apologize for kẹ́ni fẹsẹ̀ jẹ́ ọ̀sẹ̀.
It is not in my place to condemn him as an interviewer. The platform is for the good
and the bad. Mò ń bọ̀, jẹ́ n kí àwọn èèyàn tó ra sticker fẹ́mi jàre. Bobosk 7, God bless you, baba. Mi ní wáyé tì ẹni dẹni àná ẹni wá ń tẹ́ ẹ̀nà tì. Ẹ jẹ́ káwọn èèyàn bú kán. Ok. Wọ́n ṣe kí ni? Ok, Olúwaṣẹ́gun kí wàá ní Ògúngbẹ̀san. Ah, God bless you, Ògúngbẹ̀san, ẹ má bínú.
And the bad. It's for both saints and sinners. The platform is not for only the people that you like. It's for the people that you like and you do not like.
The platform is not for the people that you only people that you like. Mr. Akin Akinsanya, ó kọ yín ròyìn, ó kọ yín ọmọ ròyìn, ọmọ Akínní. Now, gbogbo ètò tá à ń ṣe kì í ṣe fún ẹni tó like wa nìkan o, tàbí fẹ́ni tó like ètò tá à ń ṣe gan nìkan. Wow, Mr. Tèmi Adélékè, wọ́n ti darapọ̀ mọ́ ẹ, wọ́n ti subscribe sí channel wa, wọ́n ti subscribe sí family channel wa. God bless you, my fan. Wọ́n ti darapọ̀ mọ́. God bless you, God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tì. Àwọn eléyìí máa máa sanwó fún wa lóṣooṣù. Yeah, wọ́n máa máa sanwó fún wa lóṣooṣù. So gbogbo àwọn nǹkan tá à ń jẹnu.
I am a mother. I am a Christian. I am also a rape victim that it took me a while before I got over it. I have said that in my interviews over and over again. Yes, it took me time, it took me a lot of prayers, a lot of confession to get over it. So I would never enable anybody. The interview was not to exonerate Baba Ijesha or to
No.
Kì í ṣe láti exonerate ẹ̀, kì í ṣe láti vindicate ẹ̀, ṣùgbọ́n láti jẹ́ kó náà sọ side ọ̀dọ̀ tiẹ̀. Òfin fààyè ẹ̀ sílẹ̀ wípé àtẹnitọ́ fẹjọ́ sùn, àtẹnitọ́ fẹjọ́ èèyàn sùn, àtẹnitọ́ fẹjọ́ sùn, àtẹnitọ́ fẹjọ́ ẹ̀ sùn, àwọn méjèèjì ni wọ́n need justice. Àwọn méjèèjì ni wọ́n need justice. Ńlòfin fi sọ wípé kẹ́ ẹ tó sọ pé gbé wọn lọ ilé ẹjọ́, ẹ gbọ́dọ̀ ṣèwádìí yín beyond reasonable doubt. Ní ṣe wá nílẹ̀ Yorùbá.
To agree with whatever he was saying. Go and watch the video very well. There was a place he was telling me that, "Ah, BP, ó ń gún mi lábẹ́rẹ́ gan, ó dẹ̀ ń dùn mí o, ó ń gún mi lábẹ́rẹ́." And I said, "I'm sorry, sir. It is my job to ask you the right questions."
Of course.
I asked the right questions from him, which I thought that was the job
Àwa ò tí ì mọ béèrè ìbéèrè tó le. Èmi máa wà lenient pẹ̀lú question. Àwọn question burúkú kan ń bẹ táwọn òyìnbó máa ń béèrè lọ́wọ́ ẹni tán bá interview. Ẹ lóríṣiríṣi question tó máa ń béèrè lọ́wọ́ Trump ni, bó ṣe le tó, bó ṣe burú tó, àwọn oníròyìn máa béèrè question lọ́wọ́ ẹ̀. Ìmí yọ sọ́ dìjà mọ́ wọn lọ́wọ́, ó lè sọ pé iléeṣẹ́ ìròyìn wọn ò dáa. Wọ́n dẹ̀ máa béèrè same thing lọ́wọ́ Barack Obama. Ó tún máa fi sùúrù sọ fún wọn, Okay, I can hear you. Just don't shout. You don't need to shout. We don't need to shout. Calm down, calm down. I will look into it, but not the way you think." Leader yàtọ̀ sí dealer. Leader máa ń létí gbọ́. Different questions tó le náà máa ń béèrè lọ́wọ́ èèyàn. A lè béèrè irú ẹ̀ Nàìjíríà, ẹ̀ sọ pé àwa la tún kó bóńtọ̀ ọ̀hún.
Of an interviewer. It was not, it was, the interview was not to exonerate him or for him to come and claim innocence on my show, because it was a crime that he's been convicted of. And I asked it, go and see the video again. I had to pull it down because I felt that a lot of people were angry. And I know that
Wow, ó padà yọ fídíò yẹn ṣá. Based on what? Kò táwọn èèyàn. Èmi ìyẹ̀rú ọ̀kan ọmọ ọlọ́fà àmọ́jọ yẹn burú afájà lọ àṣejù ojú ọjà ọ̀tẹ̀ yín lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn, fídíò mi ó wà ń bẹ̀. I don't send you because I'm not doing it because of you. Mo ń ṣe nítorí àwọn tó máa pay fún, tó máa wúlò fún. Bí ó bá jẹ́ lónìí, á jẹ́ lọ́jọ́ ọ̀la. Ó kó lè wọ̀n record. I will never pull any video down. Àfi eléyìí tó bá wù mí lọ́kàn fúnra mi tí mo fẹ́ yọ kó fúnra mi. Kì í ṣe torí pé èèyàn kan frustrate mi àbí èèyàn kan. Àwọn tó bá sí gàngán sí mi náà ni wọ́n tún padà wá tó bá yá. Ńgbà tí n bá ṣe nǹkan tó dáa lọ ń tèmi, wọ́n mọ̀ fẹ́ gbé ojú kan wò pé ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ tó dáa ń bí eléyìí o. Mi ò lè please everybody o. I can't please everybody. I'm not alive to please everybody. Ọlọ́run ò dá mi sí láti wá please gbogbo èèyàn. Rárá o, rárá o, rárá o. Mo wá láti wá please Ọlọ́run. Ǹdẹ̀ tó lè please Ọlọ́run. Gbogbo gbogbo dídá wá dàbí àkísà ẹlẹ́gbin lójú ẹ̀. Mo dẹ̀ wá láti wá please ara mi wọ̀n ba, kí n jẹ wọ́n bá òkèlè tí mo bá lè jẹ lásìkò, kí n mu omi tí mo bá lè mu lásìkò, torí á padà kú. Lẹ́yìn ẹ̀wọ̀n ó béèrè lọ́wọ́ pé sáà wá sáyé, á sọ pé àrántí bóyá tiẹ̀ wá àbá wá, torí gbogbo ayé ó gbàgbé wa. Honestly, kò yẹ kó pull it down. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Mentality láti withstand the social media fún majority wa kò pọ̀. Wọ́n bá ìsáré sọ̀rọ̀ sẹ́lómi, yóò ti sá lọ. Wọ́n bá ìsáré sọ̀rọ̀ sẹ́lómi, yóò ti sá lọ. Sọ̀rọ̀ sí mi, mi ní ká comment. Tó bá jẹ́ mi ló ń bẹ́ẹ̀ ní ìsinmi ní ká comment débi tí mo pa àwọn èèyàn kan ń bínú, because majority àwọn tí ń bínú yìí ò ní part nínú life mi. Wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú dàgbàsókè mi. Èpè náà ni wọ́n ṣe, ìbú náà ni wọ́n bú. Kí wá lọ́wọ́ kàn mí pẹ̀lú wọn? Àwọn tó ní part nínú life mi ò kí ń complain lórí nǹkan tí mo ṣe. They can only say, "Ah, but mi ò agree pẹ̀lú yín lórí eléyìí tẹ́ ẹ ṣe yẹn o." Á dẹ̀ rẹ́rìn, á dẹ̀ sort it out, á dẹ̀ kúrò lórí ẹ̀. Even though gan bó tiẹ̀ jẹ́ pé mi ò agree lórí yín pẹ̀lú, mi ò agree pẹ̀lú point tẹ́ make nípa ilé, mi ò agree lórí view yín nípa ilé, kò sẹ́ni tó gbọ́dọ̀ clean, kò sẹ́ni tó gbọ́dọ̀ right ju bàbá mi tó wà lókè yìí lọ. Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ clean, ló gbọ́dọ̀ right, ló gbọ́dọ̀ jẹ́ saint. None of us, we are human being, we are not angel. So kí ló mú lọ yọ kúrò? Frustration. Ń tẹ́ fẹ́ fi pa bàbá Ìjẹ̀ṣà lẹ́fẹ́ fi po náà. Kí ló dé? Ẹjá take it easy o. Àwa ọ̀ràn yàn kankan sẹ́ o.
Where I To with the show today, it's because of the support of the masses. I would never go and support people that they don't like. I do not support him at all. I just felt that the platform is for everybody.
Ok, kò síbi tí kálukú wá dé lónìí. Lóòótọ́, lórí social media, àwọn èèyàn kan ní bẹ lẹ́yìn orò lóró fi ń dún nàmùnàmù, ṣùgbọ́n má ní lọ́kàn wípé gbogbo èèyàn pátápátá ló máa fẹ́ràn ẹ. Ìjọ tó bá ti ń rò ó, ìjọ náà ló sí láyé mọ́. Gbogbo ayé ò gbọ́dọ̀ fẹ́ràn èèyàn, eléyìí ń dájú sáká. Yínká Ayéfẹ́lẹ́ kọ́ lórin, Sunny Adé kọ́ lórin. Bí 80% ẹ̀dá láyé bí wọ́n bá ti ń fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù sílẹ̀, ẹ jẹ́ kán máa gbé mú. Meanwhile, bí 20% ẹ̀dá tí ń bẹ láyé bá fẹ́ràn èèyàn, orí ọ̀fẹ́ náà ni. Kí 80% ó kórìíra èèyàn, kọjá lórí òtítọ́ náà kórìíra ẹ sí ni o, kọjá lórí òtítọ́ àtòdodo náà kórìíra ẹ sí, you are still vindicated. You just continue doing your things. Guilty conscience ló lè mú èèyàn lọ delete nǹkan téèyàn bá rò pé èèyàn náà ò ṣe dáadáa. But obìnrin ni Bíọ́lá Adébáyọ̀, I don't blame her. Obìnrin ni. Àwọn èpè tí ó máa rí, kò witness ẹ̀ rí, kò rí rí. Èébú tí ó máa gbọ́, kò rí rí, kò gbọ́ rí. Àwọn tí wọ́n máa pè é, tí wọ́n máa persuade ẹ̀, tí wọ́n máa sọ pé kó lọ yọ kúò, wọn ò rí rí, kò rí rí, kò rí rí, kò come across irú ẹ̀ rí. Adùn nìkan ló feel, acceptance nìkan ló rí. Àmì Madam Biola Adébáyọ̀, mo like program yìí, mo gbádùn program yìí, Ọlọ́run máa fún yín ṣe o, God bless you. Ẹ ṣé pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe o, ẹ ṣé pẹ̀lú ẹ̀ ń tẹ́ lọ mú wá láti Libya, ẹ ṣé lórí ọ̀rọ̀ ọmọ yẹn, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Á máa subscribe, wọ́n á máa follow, wọ́n máa subscribe, wọ́n máa follow. Nínú ẹ̀, wọ́n máa dùn pé followers mi ń pọ̀ sí, subscribers mi ń pọ̀ sí. Ò ní mọ̀ pé ìjọ kan ń bọ̀ tán ń bọ̀ wá fèsì ẹ. Àwọn tó fẹ́ràn wa náà ni ó attack wa. Ibi títí máa ń wá dùn lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá attack wa díẹ̀, ẹ mọ́kàn kó ń bẹ̀, ẹ gbójú kó ń bẹ̀, ẹ fi wá wé èèyàn ẹlẹ́ran ara. Ẹ sọ pé àwọn èèyàn yìí náà kan yìí sáńgẹ́lì èèyàn náà ni wọ́n. Ọlọ́dẹ̀ dá àwọn èèyàn láti ṣàṣìṣe. Ẹ wo, ẹ jẹ́ àforíjìn, ká mú kó lọ́kàn ara wa, torí páwa náà fẹ́ dáríjìn lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ó bá fẹ́ dáríjìn ni ò kì í dáríjìn èèyàn. Ẹ já take it easy pè lára wa, ilé ayé ò le.
To also say his side of the story and apologize. But since he did not do so, it is not in my position to condemn or to judge him because I know the masses will do that. I felt that he's been convicted. I brought Seun Egbegbe on the show when he came out from the prison, and people liked him. People, he got an encouragement from people. Some people even give him gifts. And I thought that was what would happen with him. Do not forget that this man in question is also a senior colleague, and he was one of the people who encouraged me while coming up. So it is not in my position to embarrass him on the show. I just did my part as an interviewer. I didn't know that it will aggravate people's anger like that. But to everyone that feels offended, I am not, I am sorry.
I swear you did nothing wrong, my darling sister. I swear to Almighty God, you did nothing wrong. You did wonderfully well. You behave as human being. You have feelings for others. That is just it. And what you see is one of the hazard of the job. We've seen it so many times. But torí pé ọmọ oko la wá, ó lè tètè mọ́ hàn lára wa. Ọmọ oko ni wá, oríṣiríṣi nǹkan ti ṣe wá, nǹkan ti jẹ wá, nǹkan ti ya wá, àti sára wa ládàá lójúgun, àti ṣe nǹkan nǹkan, àti lọ gbó ọdẹ, àti dẹ̀gbẹ́, àti ṣe sú ẹ̀, àti ṣe mú un. So oríṣiríṣi nǹkan láti là kọjá. Gbogbo àwọn nǹkan yẹn ò jọ àwa lójú. Àṣé lóòótọ́ ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé wa, ibi tá a gbé dàgbà ní ó sòdiwọ̀n ìgbésí ayé wa bá a bá dàgbà. Ọmọ get inside tí ó compete pẹ̀lú mi yóò múra. Kì í ṣe lówó mélòó mo ní ìníṣẹ́yìn báǹkì rárá rárá, ìṣẹ́kù síbi kankan, n ò ju bí mo ṣe wà náà lọ. Ẹ̀rí tí mo sọ pé káwọn èèyàn máa ra sticker fún mi, sticker tí wọ́n ń rà yóò rèpo láàárọ̀ ọ̀la. Ṣùgbọ́n mo study ilé ayé, ìdàgbàsókè mi, mo study ilé ayé ń pé nbi tí mò ń lọ lórí social media yìí o, àwọn èèyàn kan ó yìn mí o, àwọn èèyàn kan mọ̀ bú mi o, àwọn èèyàn kan mọ̀ ṣépè o, àwọn èèyàn kan mọ̀ ṣàdúrà fún mi o. Mo ti wá mú rẹ̀ wá kí n tó wá. Ló jẹ́ pé téèyàn bá sọ ẹyọ kan sí mi, Mo ready láti wá sọ 10 sóńtọ̀ kájọ fọ́ gbogbo ẹ̀ lójú dànù, kájọ bá gbogbo ẹ̀ jẹ́. Bú mi kí n bú ọ. Kì í èmi ìṣe èjìrẹ́ o, èjìrẹ́ ni bú mi kí àwọn ìbejì ni bú mi kí n bá ọ rélé, kì mí kí n padà sẹ́yìn, ó kì mí kò mí rí. Wọ́n máa ń praise mi lórí social media, kì í wọnú ara mi. Ìta ni ti máa ń dùn. Mo fọlọ́run búra, mo fọlọ́run búra. When people are praising me, I will just feel like, "Ah, ẹ̀yin tẹ́ ń praise mi ní ìsìn náà lẹ́tùn bú mi lọ́la," because mi wá láti wá ṣe tó máa fẹ́ fọ́ èèyàn. Mo wá láti wá ṣe tí mo rò pé yóò fẹ́ fọ́ ọ, tí yóò fẹ́ fọ́ ọjọ́ iwájú, táwọn èèyàn kan ó rí lọ́jọ́ iwájú, tí wọ́n mọ̀ pé at least ẹnìkan wà tó stand on his ground. Bí gbogbo àwọn èèyàn bá tiẹ̀ dà báyìí tán dà báyìí, ẹnìkan wà tó dúró sójú kan, tó dúró lórí ẹsẹ̀ rẹ̀. Irú ẹ̀ tó bá fẹ́ dúró sórí ẹsẹ̀ rẹ̀, òun kì í gba oríyìn níbẹ̀rẹ̀, òpin létà ńlá fi pé èèyàn ò sùn láàyè. Ìjọ abákúlà dèrè. Èmi ò sì fẹ́ kú kí n tó dèrè. Mo fẹ́ kí wọ́n gbẹ́ ère mi sínú museum kan nígbà tí mo wà láyé pé, "Ah, this man is a man of truth," and that is the reason why I will always say the truth. Bí mo ṣe rí nǹkan ni mo máa sọ fún yín. Ẹ jẹ́ n sáré play ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ kí n parí ètò mi.
Whatever he has done, I know the court has done their job. I wanted him to, I thought he was going to apologize and he did not. It is not in my place to insist.
Oh, my lovely sister, Baba Ìjẹ̀ṣà will never apologize. Ó dẹ̀ tún lè apologize. Ó pín sọ́nà méjì. Ǹjẹ́ ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn gangan? Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ń bọ̀ wá proof ẹ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ò ṣe ẹ̀ṣẹ̀ yẹn gangan. Pọ́ tẹnumọ́ fẹ́mi nígbà yẹn pé fíìmù náà ní kò ní princess ní kò ń wá yá o. Màá fi fídíò hàn yín. Èmi máa fi fídíò hàn yín tẹ́ fi máa gbà wípé lóòótọ́ lóòótọ́ wọ́n rope Bàbá Ìjẹ̀ṣà ni. Ìbànújẹ́ ò ní kàn yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí ogun àdúrún mọ́. Tán bá dúnrún mọ́ èèyàn lójú yín, ẹ rẹ́ni tó help èèyàn rí, mọ́tò gbàyàn, ọ̀dẹ̀ débi ọ̀dẹ̀ bọ́ ní tọ̀ pé kò tí ì kú tán, ọ̀dẹ̀ gbé inú mọ́tò, ọ̀dẹ̀ lọ sọ́jú ẹ̀, ọ̀dẹ̀ gbé lọ sí hospital. Wọ́n dẹ̀ sọ wípé ń lọ gbà, wọ́n dẹ̀ gbé lọ ilé ẹjọ́. Àwọn èèyàn dẹ̀ tún jẹ́rìí against ẹ̀ páwọn rí ńgbà tó gbà. Àwa tá a ti rí ilé ayé báwọn, tá a ti rẹ́ni téèyàn kú sí lọ́dọ̀, tá a ti rẹ́ni tó fọ̀yàn rí tí tó ń tọ̀ ń kú, láti wá mọ̀ wípé ayé pé gba. Lòye ti yé wa wípé lóòótọ́ ni pé ayé ní kọ̀rọ̀. Lòye ti yé wa pé lóòótọ́ ni pé ayé ń nàyàn. Kọ́lọ́mọ̀jẹ̀ kan fẹ́ gbà torí wọn nàyàn tán bá fi nà ọ́, ń tọ́ òní gbọ́n láéláé o. Ẹnu ẹ̀ ń dín kàrà, ó ń dín dòǹdó. Ayé ò tí ì ra ayé ọ̀nà ọlẹ́gba ni o. Ayé ẹ má bẹ́ẹ̀ mi jà o, ẹ̀bẹ̀ mọ̀ ń bẹ̀ yín o. Ọmọ gàngàn òwúlè mi ò tí ì salágbẹ̀dẹ ọ̀run. Mo sáwo awo onídàáyé ǹdáyé mo ṣe o. Ọ̀run mo ti mú awo tèmi bọ̀ wálé ayé. N ò bá wọn ṣẹgbẹ́ ayé, n ò bá wọn sáwo ayé. Tọ́ra àwọn èèyàn kan máa ń pè mí pé àwọn fẹ́ jọyìn ògbóni, tẹ́ ẹ̀ bá fẹ́ ṣòfò, tẹ́ ẹ̀ fẹ́ sórí ibú. Torí pé mo ṣe wì nípa àwọn ẹgbẹ́ ògbóni ni tí mo analyse ògbóni pé kí wọ́n bára wọn jà, ògbóni ìgbà ìwáṣẹ̀, ògbóni aborigine nǹkan kan ni wọ́n bẹ̀rẹ̀, wọ́n máa bá máa message mi, wọ́n máa kí mi bí wọ́n ṣe kíra wọn lé àwọn máa wò pé sórí ilé òsínwín. Àwọn fẹ́ join ògbóni ni, àwọn fẹ́ kí n mú wọn wọlé dì sẹ́ẹ̀fẹ́ ṣòfò dànù. Èmi ọmọ sáwó kankan, èmi ọmọ sogún mọ̀sẹ́bọ̀ ọlọ́mọlẹ́gbọ́ àti tuntun mi, èmi ò ráàyè. Ah.
Would say, I am so sorry. I'm also learning from the job. I am not a saint. I'm not a perfect.
I'm also learning from the job because ọjọ́ wo ni Bíọ́lá Adébáyọ̀ switch ṣiṣẹ́ presenter? She's an artist, an actress. Àwa la ti learn nípa iṣẹ́ yìí tó rà tí ń ṣe tipẹ́, ọdún 23. So tó bá máa ka 23 years nísìnyí nínú tíátà ni, kì í ṣe nínú broadcasting. Òye rẹ̀, èmi tí mo ti lò 23 years, òye ẹ̀ sì tún ń yé mi sí lójoojúmọ́ ni.
Ẹ̀kọ́ kí n mo kọ́, ẹ̀kọ́ kí n mo tí ì kọ́. Mo sì tún ń kọ́ ẹ̀kọ́ sí lójoojúmọ́, every blessed day, lórí iṣẹ́ tí mò ń ṣe. Nǹkan míì tí mo rò pọ́ tọ́, at the end of the day kò ní tọ́. Nǹkan míì tí mo rò, ah, ilé ayé, ilé ẹ̀kọ́ ni.
Person. I have tried as much as possible to bring joy to people. And a lot of people are insinuating that the
Èmi náà fẹ́ jẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ sáré sọ̀rọ̀ ẹ̀tàn ni. Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré rọ̀nà ọ̀rọ̀, ẹ jẹ́ kó sáré sọ̀rọ̀ ẹ̀tàn sódà kẹ́ lè mọ bí tẹ́ ẹ ti fẹ́ dá sí. God bless you, sir. God bless you, ma. Mo rí pé ẹ fẹ́ pè.
Video is to tarnish Iyabo Ojo's image. I, Abiola Ayomide Adebala, would never do that. If you know me, you know me very well, especially when it comes to my colleagues or anyone else. They have brought a lot of people have come on the show and they have hyped Iyabo Ojo before because she's like a sister to me. She's a colleague. She has come on the show before out of honor, out of respect for me. I would never do anything to bring her down. I intentionally didn't bother about that side, that part where he mentioned Priscilla's last name, because I felt he wasn't saying anything bad about them. If I felt that it was going to come out like that, trust me, I would have removed it. Immediately he mentioned Iyabo Ojo's name, go and check my reaction, because I thought he was going to say anything bad about it and I wasn't going to take that because I could fight for the cause that she fought for as well. But please forgive me. I'm not here to justify anything. I am a very peaceful person. If you know me, you know that about me.
Very peaceful indeed.
And I don't like controversies. I've avoided controversies throughout my show.
I know.
I'll be mindful of the
Honestly, I do study people a lot. Tó bá wà controversial, sorry to say, kọ́, sorry to say, ẹ̀yin fans Lizzy Anjorin, ká ní Lizzy Anjorin náà ń drag bẹ́ẹ̀, èmi náà tún bá wọn drag ẹ̀ ni. Sorry to say, I don't hate her, but kálò ni wọ́n drag tó ti go through a lot of controversies, ó dẹ̀ like controversy fún rẹ̀. But eléyìí, Bíọ́lá Adébáyọ̀ yìí, ah, ah, ó wà peaceful.